Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí. Ẹ kú dédé àsìkò yìí níbikíbi tẹ́ ẹ ti ń gbọ́ wa. Orí ìkànnì Face TV Africa òun la wà yìí. Mo ti máa ń sọ fún yín tipẹ́ wípé tẹ́ ẹ bá fẹ́ òótọ́ ọ̀rọ̀ nípa àwọn òṣèré àbí nípa àwọn olórin, ṣé nípa òṣèlú, orí Face TV Africa lẹ máa ti máa gbọ́ wọn. Mo fẹ́ sọ àwọn ọ̀rọ̀ kan nípa ògbóǹtarìgì òṣèré onítíátà tí gbogbo ayé mọ̀ sí Pa Káyọ̀dé Ọláṣẹ̀yìndé, tí gbogbo ayé mọ̀ sí Ajírébi. Bàbá Ajírébi jẹ́ ẹ̀dá kan tí wọ́n ti wà ní industry for so long, ló ti bẹ̀rẹ̀ sí í ṣe eré tíátà. Bàbá Ajírébi ti kópa nínú eré oríṣiríṣi nílẹ̀ Yorùbá. Nínú eré, ṣé ti òyìnbó la fẹ́ sọ ni àbí ti Yorùbá la fẹ́ sọ? Bàbá yìí ti fi gbogbo ara ṣiṣẹ́ àti mú inú àwọn ènìyàn dùn. Awuyewuye kan ṣẹlẹ̀ láti bíi ọjọ́ 3 kan nípa Pa Ajírébi. Omi gbélé wọn lọ, omi kólé wọn, omi ò kólé wọn. Mo fẹ́ sọ fún wa wípé òótọ́ ni o, òótọ́ ni. Àmọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n ti dìde sọ̀rọ̀ yìí. Àmọ́ mo fẹ́ sọ fún gbogbo wa wípé gbogbo wa la mọ̀ Ajírébi gẹ́gẹ́ bí òṣèré onítíátà ìlú mọ̀ọ́ká ni tó ti dùn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn nú látara eré ṣíṣe ní ilẹ̀ Nàìjíríà. Awuyewuye kan wá ń lọ nígboro nípa wípé àgbàrá òjò ó wọlé tọ̀ Pa Ajírébi. Òótọ́ pọ́nbélé ni. Àmọ́ àhesọ ọ̀rọ̀ kan wá wà nínú ọ̀rọ̀ yìí nípa wípé wọ́n ti fún Pa Ajírébi nílé àbí wọn ò fún wọn nílé. Irọ́ ni o. Kò sẹ́ni tó fún Pa Ajírébi nílé o. Kò sì sí ẹni tó fún bàbá Ajírébi ní plot of land o. Àhesọ ọ̀rọ̀ lásán ni.
Mo wá dúpẹ́ lọ́wọ́ gbogbo òṣèré, mo dúpẹ́ lọ́wọ́ àwọn bíi Fúnkẹ́ Akíndélé. Fúnkẹ́ Akíndélé ó gbìyànjú, Fúnkẹ́ ṣe o. Ṣùgbọ́n ẹ jẹ́ kí n sọ kinní kan fún wa. Lójú gbogbo ayé ni mo wà yìí, mi ò ní parọ́. Ó ṣe, ó dùn mọ́ mi, ó dẹ̀ wú mi lórí dáadáa. Ṣùgbọ́n àwọn ọ̀rọ̀ oríṣiríṣi tí mo wá ń gbọ́ káàkiri, pẹ̀lú bọ́mọ ẹ bó ṣe gbìyànjú tó náà, àwọn kan wá lọ gbé tábà tí a ṣe, wọ́n á ní ẹ, wọ́n ní Fúnkẹ́ ó ra lé fún mi. Fúnkẹ́ kọ́lé, mo ti kó lọ síbẹ̀. Nǹkan kan tiẹ̀ ṣẹlẹ̀ lónìí. Mo bá lọ sí ibì kan, mo bá ń bọ̀ lọ́nà Abúlé Ẹ̀gbá, àwọn old boys, èmi ò ní pè wọ́n lọ́mọ ta, èmi ò ní pè wọ́n lọ́mọ ta, àwọn old boys ẹ bá ní, "Ah, bàbá Ajírébi, à ń bọ̀ nílé yẹn o, ilé tí Fúnkẹ́ rà fún yín, à ń bọ̀ ń bẹ̀ o." Èmi mo wá sọ fún gbogbo wa lónìí, Fúnkẹ́ kò ra lé fún mi o. Fúnkẹ́ kì í ṣe pé ó kọ́lé, ó gbé mi sínú ẹ̀. Nígbà tí ọ̀rọ̀ yìí délẹ̀, àfọ́ọ̀dù tó líǹkì ọ̀rọ̀ yẹn tó jẹ́ kí Fúnkẹ́ Akíndélé kó mọ̀ pé nǹkan bẹ́ẹ̀ yẹn ń ṣe mí. A wá rò pé, ah, kí ni àwọn lè fi ràn mí lọ́wọ́? Ní Fúnkẹ́ wá ní, "Ah, bàbá Ajírébi, kí n kúrò níbi tí omi ti ń dà mí láàmú yẹn, torí kíní yẹn ó máa ń jẹ́ kí BP mi kó rise tí mo máa ń sì." Ó wá ní kí n kúrò ńbẹ̀, ó wá ní kí n kúrò ńbẹ̀. Ẹni tó bá ní kéèyàn rẹ̀ kúrò ẹ yóò sábà nǹkan kan tuntun ló bá ní kí n lọ try ilé tí màá rẹ́ǹtì títí tí òjò yìí tó máa fi dá tọ́lọ́ àbíjọ gbẹ́bí, pé kí n kó kúrò ńbẹ̀. Wọ́n á ní ó dá, báwo la ṣe máa ṣe? Ó wá ní kí n lọ wá ilé ẹ̀, kí n sọ iye tí n bá máa rí sí i. Gbà tí mo dẹ̀ rí ilé lóòótọ́, mo sọ fún pé iye báyìí ni o. Ó dẹ̀ mú owó yẹn, ó dẹ̀ kó fún mi. Ó gbìyànjú, ó ní kí n fi rẹ́ǹtì ilé. Tó o bó ti wá sọ ẹ, làwọn èèyàn wá sọ pé ó ra lé, ó ti gbé mi síbẹ̀.
Láti gbọ́ àlàyé nípa ọ̀rọ̀ yìí. Àmọ́ àwọn kan wà nínú àwọn òṣèré onítíátà tó ti dìde láti ran bàbá lọ́wọ́, obìnrin bí ọkùnrin ni. Àmọ́ a fẹ́ dárúkọ torí ẹni yìí jẹ́ èèyàn kan gbòógì tó jẹ́ wípé Kò fẹ́ kó máa dárúkọ òun tóun bá ràn èèyàn lọ́wọ́. Bí àwọn tó máa ń ràn èèyàn lọ́wọ́ ṣe máa ń ṣe nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ò fẹ́, torí pé wọ́n nígbàgbọ́ wípé wọ́n ń ṣe tiwọn fọlọ́run ni. Àmọ́ òṣèré onítíátà ni, obìnrin sì ni, tó sì jẹ́ ìlú mọ̀ọ́ká. Owó ló fún bàbá Ajírébi láti lọ gba flat. Mo wá ń pe gbogbo èèyàn ọmọ Nàìjíríà wípé àwọn bàbá yìí ti jìyà lọ́pọ̀lọpọ̀ fún òṣèré, fún eré tíátà nílẹ̀ Nàìjíríà. Ẹ jẹ́ ká gbárùkù ti àwọn bàbá yìí, torí wípé àwọn tó ń dùn wá nínú, àwọn tó ń gbà wálẹ̀ nínú ìbànújẹ́, ó jẹ́ ká mú oore.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ọlọ́run á wà pẹ̀lú yín. Ọlọ́run á dúró tì yín. Ní orúkọ Jésù, ẹ ní dààmú. Ẹ ní dààmú lórí aya, ẹ ní dààmú lórí ọmọ, ẹ ní dààmú lórí ọkọ. Gbogbo tó jẹ́ ti yín, Ọlọ́run á fi yín lọ́kàn balẹ̀. Ah, mo dúpẹ́ gidigidi gan o. Mo dúpẹ́ gidi gan. Ẹ mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n ràn mí lọ́wọ́. Àfọ́ọ̀dù, mi ò mọ̀ pé òótọ́ ni wọ́n ní èèyàn lásán èèyàn. Woman being is cloth of woman being. Èèyàn lásán èèyàn o. Ọlọ́run, nígbà tọ́rọ̀ yìí délẹ̀ báyìí, mo wá ń wo gbogbo àwọn fans. I don't know that we have fans like this. N ò mọ̀ bí a ti ẹ̀ ní àfa. Mo wá tún lọ lọ́kàn pé, are these people are fans or they are ọmọ ìyá or ọmọ bàbá?
Ọmọ ìyá wa ni wọ́n.
Ọmọ ìyá wa. You are ọmọ ìyá wa. In fact, you prove it.
Àwọn òṣèré ń kọ́.
Ah, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo òṣèré pátápátá. Mo dúpẹ́ lọ́wọ́ yín o. Sórí nítorí wá ní tí mo tẹ̀ tún wá rò ní pé, ah, àwọn èèyàn yìí ni wọ́n ṣe ilé yìí lójú ayé mi nígbà tí mo wà láyé.
Àwọn kan pàápàá máa sọ wípé, ah, wọ́n ń tọrọ owó ni, wọ́n ń ṣe gbá ni. No, ẹ má jẹ́ ká rí bẹ́ẹ̀, torí àwọn bàbá yìí, àsìkò táwọn jáde, àsìkò tí àwọn fi ara ṣiṣẹ́, iṣẹ́ ńlá làwọn ṣe, owó kékeré. Àmọ́ àwọn ọ̀dọ́ ìsìn tí wọ́n jáde sí sinimá sìn, iṣẹ́ kékeré, owó ńlá ni tiwọn. Èmi ò bá ní pé oníkálukú tó bá ní ìrànlọ́wọ́, ẹ jẹ́ á ṣe fún bàbá yìí kí a lè dùn bàbá yìí nú, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá yìí ni wọ́n ti ń dàgbà. A dúpẹ́ lọ́wọ́ àwọn ọ̀pọ̀lọpọ̀ tó ti ṣe. Tẹ́ bá tún wo orí ipa Kásùmù, àwọn òṣèré tó ti lọ, kọ́lọ́run foríjì wọ́n. Ẹni tó dìde láti ṣèrànlọ́wọ́ fún bàbá yìí kò ń ṣe òun nìkan o, àmọ́ ẹni tó ṣíwájú, obìnrin náà ni, òṣèré tíátà náà tún ni. Èmi ò bá rọ̀ wá wípé kò ń ṣe ìgbà táwọn bàbá yìí bá lọ ni wọ́n tó lè jẹ wọn, àbí ni ẹ tó lè ṣe wọ́n lóore. Tó bá jẹ́ pé àsìkò yìí lẹ lè fi nawọ́ ìrànlọ́wọ́ sí bàbá yìí, ẹ jẹ́ ká ṣe é. Àwọn bàbá yìí ti gbìyànjú lóríṣiríṣi ọ̀nà láti múnú wa dùn. Ẹ jẹ́ ká múnú àwọn náà dùn. Àsìkò òjò láwa yìí tó ń wọlé lọ́tún, tó ń wó ilé lọ́sì, tí àgbàrá òjò tó ń ba nǹkan jẹ́, ó ba ọ̀pọ̀lọpọ̀ ohun mèremère bàbá yìí jẹ́. A dúpẹ́ lọ́wọ́ àwọn òṣèré tó ti nawọ́ sí wọn. Àwa ń rọ gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà, a ń rọ gbogbo ẹ̀yin tẹ́ wà ní diaspora, a ń rọ ẹ̀yin tẹ́ wà ní òkè òkun wípé ohunkóhun tẹ́ ẹ bá ní láti fi lè ṣe ìrànlọ́wọ́ fún bàbá yìí, ẹ jẹ́ ká ṣe é. Ọlọ́run á ràn gbogbo wa náà lọ́wọ́. Ó kéré, ó tóbi, ẹ jẹ́ ká tún ṣe sí i, torí àwọn bàbá yìí ti gbìyànjú fún wa láti múnú wa dùn, láti pa wá lẹ́rìn-ín, láti sọ̀rọ̀ wa dayọ̀ nígbà táwọn náà ń ṣe iṣẹ́ wọn. A ní rí jù báyìí lọ lórí ètò lónìí nípa bàbá Ajírébi. Gbogbo èèyàn tó bá fẹ́ mọ̀, ẹ kàn sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa. Orúkọ mi ò yí padà, Oyèyẹmí Lẹ́kùtì. Ẹ ṣáà bá wa máa subscribe, ẹ bá wa máa tẹ̀ sójú ẹ̀, ẹ máa subscribe ní gbogbo ìgbà láti máa rí àwọn latest of our video.
Lójú ayé mi tó mo bá kú gan-an, Ọlọ́run ọba ọmọ tóbi o. Gbogbo àwọn tọrọ mi ó dùn lé o, tí wọ́n dẹ̀ ń dìde, tí wọ́n dẹ̀ ń fún mi báyìí, ah, Ọlọ́run á wà pẹ̀lú Ẹ lágbára Ọlọ́run, gbogbo wò ní kúkú yá, à ní kúkú yá.
Ẹ tí ẹ ní kú báyìí.
Kí ní ìfẹ́ pa mí tán? Ó fẹ́ ráìsì bí wọn bá. Mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ gbogbo òṣèré pátápátá. Ẹ impress mi o. Ọlọ́run, ẹ jọ mí lójú.
Torí pé nígbà tí kìnìún yìí máa bẹ̀rẹ̀ ẹ, tí Afod rí tó gbé, òun ló jẹ́ káwọn míì mọ̀ pé yes, kìnìún yìí ń ṣẹlẹ̀. Ó dẹ̀ gbé sí gbogbo ayé, wọ́n rí.
Ẹ àwọn ayé á sọ̀rọ̀ náà tẹ́lẹ̀.
Wọ́n á sọ̀rọ̀.
Ẹ Fúnkẹ́ Akíndélé, adúpẹ́ lọ́wọ́ ẹ.
Mo dúpẹ́.
Fúnkẹ́ gbìyànjú.
Mo dúpẹ́.
Àwọn òṣèré mi náà gbìyànjú ọ̀pọ̀lọpọ̀. Àtóyìn Àyèmàkù, àwọn náà gbìyànjú.
Tóyìn Àyèmàkù àtọkọ ẹ̀.
Bẹ́ẹ̀ ni, wọ́n gbìyànjú.
Òkìkí.
Òkìkí Afọláyan àtìyàwó ẹ̀, wọ́n gbìyànjú.
Àtìyàwó ẹ̀.
Ibrahim Chatta.
Ibrahim Chatta.
Ó gbìyànjú.
Ó try.
Fathia Williams, Kẹ́mi Kórèdé, Wùnmí Toríọlá àtọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn míì tá a lè máa dárúkọ gbogbo wọn tán.
Fathia Williams, Kẹ́mi Kórèdé. Wọ́n ṣe o, wọ́n ṣe o.
Wọ́n gbìyànjú, wọ́n gbìyànjú. Ẹlòmíì gan-an ní ká má dárúkọ wọn. Ẹ wá wo àwọn fans wa.
Ẹlòmíì ní ká má Ẹ tún wá wo àwọn fans. Ah!
Ẹ ṣe gan.
Ẹ ṣé.
Àgbà náà ní wọ owó yín láyé láyé.
Lágbára Ọlọ́run.
Ẹ ibi tẹ́ ẹ ti mu, Ọlọ́run á máa fi ìlọ́po ìlọ́po rọ́pò.
Mo dẹ̀ sọ pé àbùdí is for the ocean, àbùdí ní tolókun, àbùdí is for the laguna, àbùdí ní tọlọ́sà.
Ti lagoon, bẹ́ẹ̀ ni, òní laguna.
Laguna.
Ocean and ocean.
God will to your anything, Ọlọ́run ó bùkún yín.
Ibi táwa ti ń rí comedy yẹn nìyẹn o.
Ẹ, lágbára Ọlọ́run.
God will boot to your everything. Ẹ ṣe gan.
Ọlọ́run á máa bùkún gbogbo yín.
Tí wọ́n bá ti wà ń bẹ̀ yẹn náà, ìrànlọ́wọ́ tẹ bá tún sì lè ṣe láti fi tún jẹ́ kí everything tún balance tán, torí àwọn property tán bá fún wọn náà, torí àwọn èèyàn kan fẹ́ fún wọn properties, à ní parọ́ fún yín ẹ àti máa develop ẹ̀ tó wọ́n máa kúrò ń bẹ̀ yẹn.
Àwọn kan sọ àwọn kan sọ wọ́n ní àfi ń tọrọ bára mi, àfi tọrọ bára.
Wọ́n máa kúrò Ẹ ntọ́ bá rí kan.
Ẹ ìjọba rí kan nígbà tó mi ti ń gbé mi lọ́bẹ̀ sí mo lẹ́nu tọ̀rọ̀ eléyìí tí àfọ̀dù wa gbé síta.
Sí. Bàjẹ́! Thank you, thank you, thank
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.